Dídá dídà dídá, mo bá àwọn ẹ̀dá tí wọ́n ń lékun ẹ̀dá lágbàdà.
Kí onílé ó ń kí àlejò. Abídèmí.
Ẹ bá ń wí fún ẹni adá àtẹni adá pé kí wọ́n fọ̀rọ̀ jù sàdá, torí bí ogun bá jẹ lọ, ọgbọ̀n á sì jẹ bọ̀.
Ètò rẹ̀ láyé fẹ́ gbọ́, ọmọ Fagbohun.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ohun gbogbo tó ń dán lábẹ́ ọ̀run náà kọ́ ni wúrà?
Afẹ́fẹ́ o.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ni wọ́n dakùn délé àkókò mọ̀ ìtinúrun láàrin wọn.
Abídèmí ọmọ pìrìsìntà.
Ẹ káàárọ̀, ẹ kó ojúmọ́ bí gbogbo yòówù tẹ̀tí náà fẹ́ẹ̀ tí máa gbóhùn mi láàárọ̀ tòní. Fágbóhùn Àbídèmí tiyín náà ní GMB. Good mentality is the best. Ohun gbogbo tá a bá ń ṣe lé ayé, ẹ jẹ́ ká ní good mentality. Ẹ káàárọ̀, ẹ kó ojúmọ́ o, kò ní bàjẹ́, ojú òní tiwa. Mo ti dé, MC gbà bẹ́ẹ̀.
Ajé ọjọ́ Monday.
Ohun gbogbo tí n bá sọ fún yín, ẹ gbà bẹ́ẹ̀. Tí n bá sọ fún yín pé mo ti wà lókè téńté tí mi ò sì ní jábọ́ mọ́, ẹ gbà bẹ́ẹ̀.
Kí ni kí n ṣe? Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ fẹ́yìn náà pé ẹ ti ṣàṣeyọrí, ẹ kàn gbà bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tẹ̀ mọ́nà ọ̀fẹ́ tí máa gbádùn ètò mi. Ẹ̀yin tó yẹ pé tí bá ti ju ètò mi sílé, ẹ máa ń comment lórí ẹ̀.
Lórí ètò yìí.
Kò ní bàjẹ́, ojú òní tiwa, a ò ní ṣàṣetì.
Sórí ètò wa.
Mo wà pẹ̀lú yín lórí ìwéyà yẹn, mo wà pẹ̀lú yín lórí nọ́mbà yẹn.
Gbogbo igi tẹ́lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́.
Èmi pẹ̀lú Ezek Trophy.
Abídèmí táwọn yọ.
Àjọ wà ń bí ni, kò ní bàjẹ́. Òun ni ẹnjíníà mi, amójú ẹ̀rọ mi tó ń bá mi sùn lọ sókè tí ń sun wá ìsàlẹ̀.
Good Mentality International Online Radio TV.
Ezek Trophy.
Hey, Abídèmí o, ó tún ti dé.
Ṣé mo gbà á? Láàárọ̀ tòní, kí ni mo mú wá fún yín? Ọ̀rọ̀ ìṣítí lórí wáyà yẹn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa tá à ń pè ní gbèsè.
Good Mentality International.
Kí ni à ń pè ní gbèsè, àti pé iṣẹ́ wo ni gbèsè máa ń ṣe, àti pé irú èèyàn wo ló lè jẹ gbèsè, àti pé kí ló lè fà á ká jẹ gbèsè?
Láyé fẹ́ gbọ́. Lórí afẹ́fẹ́ o. Abídèmí ọmọ Fagbohun.
Ohun tí mo fẹ́ sọ lápá bí yìí tí mo fi mẹ́nu bà ọ̀rọ̀ gbèsè.
Ètò rẹ̀ láyé fẹ́ gbọ́, ọmọ Fagbohun.
Tá a bá ń sọ nípa gbèsè, gbèsè túmọ̀ sí kí èèyàn kó ra nǹkan lọ́wọ́ ẹnìkan, kó má kó dá ọjọ́ pé ọjọ́ báyìí lòun máa sanwó.
Ó ń kí àlejò. Abídèmí.
Ó ti jẹ gbèsè nu.
Ọba ọmọ ní Abídèmí.
Ọjọ́ tó tí èèyàn ra nǹkan tí kò bá ti sanwó ní immediately tó ra nǹkan yẹn, tó jẹ́ pé ó dájọ́ ni, ẹni tọ̀hún jẹ gbèsè.
Dúró dè lórí afẹ́fẹ́ o.
Ohun tí à ń pè ní gbèsè ni pé ká ra nǹkan, ká má sanwó lẹ́sẹ̀kẹsẹ̀, ká sọ pé tó bá dọjọ́ báyìí máa padà sanwó.
Ọmọ pìrìsìntà o. Ọmọ aṣọ.
Náà ẹ jẹ́ ń béèrè lọ́dọ̀ yín pé irú èèyàn wo ló lè jẹ gbèsè?
Ọmọ akéwì.
Irú ẹni tó lè jẹ gbèsè.
Ọmọ abẹ́rẹ́ bí.
Òun ni tó ṣe pé kò ní olùrànlọ́wọ́ kankan lọ́tún àti lósì, bóyá bàbá rẹ̀ ti kú àbí ìyá rẹ̀ ti kú.
Torí.
Ẹni tó ṣe pé àwọn òbí rẹ̀ wọn ò ṣe nǹkan kan sílẹ̀ fún, tó jẹ́ pé kò lẹ́yìn kankan rárá, kò ní olùrànlọ́wọ́ kankan, irú ẹni bẹ́ẹ̀ láti lè gbé foundation rẹ̀ kalẹ̀ kó lọ òkè, irú ẹni bẹ́ẹ̀ máa máa jẹ gbèsè tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí mò ń sọ ń yé yín? Ohun kejì tó tún máa ń fà á tí ẹlòmíì máa ń jẹ gbèsè, òun náà ni ojú kòkòrò àti àìnítẹ̀lọ́rùn.
Alẹ́ ni.
Láńgbájá ó ń ṣe kí ni? Ó ti ra aṣọ báyìí, ó ra, ó kọ́lé báyìí, èmi náà fẹ́ kọ́, ra mọ́tò báyìí, èmi náà fẹ́ rà.
Sórí ètò.
Ó dẹ̀ tí ì ní agbára rẹ̀, ṣùgbọ́n àwọn ibì kan wà láyé ní tí gbogbo nǹkan tiẹ̀ wá rọrùn yìí, wọ́n ń yáwó online, wọ́n ń yáwó káàkiri.
Gbèdé bá fọwọ́ bá.
Àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ pé owó làwọn ń yáyàn.
Níta wọ́n yọ.
Àwọn gbọ́mọlé láńtà. Ó wá wò pé ní nǹkan tí láńgbájá rà tí wọ́n lágbára láti ra yẹn, ìwọ náà wàá lọ yá owó, wàá fi rà á. Àìnítẹ̀lọ́rùn àti ojú kòkòrò ló ń fa gbèsè yùn.
Online Radio TV.
Mo gbàgbọ́ pé ẹ wà pẹ̀lú mi lórí wáyà yẹn, lórí nọ́mbà yẹn.
Ti dé pẹ̀lú iṣẹ́ rẹ̀ o. Abídèmí ọmọ Fagbohun.
Iṣẹ́ wo ni àwọn gbèsè tá a máa ń jẹ, iṣẹ́ wo làwọn máa wá ń ṣe?
Radio àǹtí.
Gbèsè máa ń fà á tí èèyàn kì í nífọ̀kànbalẹ̀, èèyàn kì í ríbi dúró sí, èèyàn ò kì í sùn lóru kó sùn dáadáa. Bó bá sì jí láàárọ̀ náà, tó bá fẹ́ jáde, yóò máa wọ̀ tún, yóò máa wò sí pé kí n má lọ pàdé ẹni tí mo jẹ lówó.
Ètò rẹ̀ láyé fẹ́ ọmọ Fagbohun.
Iṣẹ́ tí gbèsè máa ń ṣe nìyẹn. Tí èèyàn bá sì jẹ gbèsè tí ò bá nífọ̀kànbalẹ̀, tó bá ń sá kíjokíjo káàkiri, mo sọ fún yín pé èèyàn kì í nífọ̀kànbalẹ̀, èèyàn kì í sì ń tètè ń pàdé olóore.
Kí onílé.
Gbèsè máa ń jẹ́ kéèyàn kó tètè pàdánù olóore ni. Ibi tí mo bá adé láàárọ̀ tó nìyẹn, jẹ́ ń fi gígùn mbẹ̀ ìtọ́jọ́ náà tá a fi máa pàdé. Fagbọ̀n abdul presenter GMB lórúkọ tí èmi jẹ́, ọmọ ògùn sọ̀mí ẹ̀jẹ̀ nígbà tí ò kì í ṣoògùn.
Ọjọ́ tèmi o.
Ọlọ́run ọba náà ló ní kò mọ rí bẹ́ẹ̀, kò mọ jẹ́ bẹ́ẹ̀, kò mọ bẹ́ẹ̀ lórí wá yẹn lédè tó gbédè lédè tó pè fáwọn lédè táwọn lédè gbédè tán sì bẹ̀rẹ̀ sí ń ṣèdè ká gbàgbà ńlá ayé. Ẹ bá ń kí Eze Trophy ẹ̀ trọ́ yáyàyà. Ok, títí ọjọ́ mìíràn tá a fi máa pàdé, bye for now.
Abídèmí o. Torí ètò rẹ̀ iṣẹ́ ajé ọjọ́ Monday ní láago 8 òwúrọ̀.
Kí ni kí n ṣe? Ọjọ́ Wednesday ní aago 8 alẹ́ ni o, bẹ́ẹ̀ ni. Ètò lábẹ́ ọ̀run ọjọ́ Jímọ̀ ni láago 10 alẹ́ ni o. À ń ṣe ìkéde lórí ètò yìí pé polówó ọjà rẹ wá sórí ètò wa. Gbogbo igi tẹ́lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídùn ní dùn. Abídèmí táwọn yọ ọba ọmọ ni. Lórí ìkànnì yìí ni ẹ ti máa máa gbọ́ Good Mentality International Online Radio TV. Hey, hey, Abídèmí o, ó tún ti dé pẹ̀lú iṣẹ́ rẹ̀ o.
Abídèmí ọmọ Fágbó.
Good Mentality International Online Radio and TV.
Rẹ̀ láyé fẹ́ gbọ́ ọmọ
Lórí ìkànnì yìí ni.
Ayé ti ń dúró dè lórí afẹ́fẹ́ o.